Ká ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìṣọwọ́ tí Ọlọ́run fi ń gbọ́ àdúrà lórí òkè. Ah! Ìran tí mo rí nípa ẹni tó máa wọlé lórí ìdìbò, ṣé ìrọ̀ pọ̀ ló padà wọlé? Mò ń rí ìran ìyá àdúrà ó mọ yìí bí. Àwọn iṣẹ́ òye mi gangan ló dá ẹ̀ mo tó bá jà sí mi, mo dábàá sọ pé bàbá o, ọ̀rẹ́ wa wọlé ìyá àdúrà, wọlé ìyá àdúrà. Ìgbà tí mo rí Ẹ ǹlẹ́ o, arábìnrin, ṣé dáadáa ni o?
Alàgbà.
Ṣé ò sí?
Ah, kó má bàa sí mi sà. Láti wá.
Ó dà, ìyá àdúrà, ẹ bá ń kó ṣíà méjì kẹ̀kẹ́ kí n rí wọn. Ẹ bá ń kó ṣíà méjì. Ẹ dẹ̀ ní pé kò le torí ojú yín ẹ̀kọ́ rẹ lọ́wọ́.
Ẹ wo nǹkan tó ń bá mi fìrà sà.
Ṣé kò wá le?
Ah, sà, ó le díẹ̀.
Torí ojú yín ẹ̀kọ́ rẹ lọ́wọ́.
Ó le díẹ̀ sà. Ó le díẹ̀.
Ó dà, ẹ já lọ jókòó. Ẹ ṣé ìyá àdúrà, ẹ ṣeun. Ah, ẹ wá sọ pé ọ̀rọ̀ yẹn ó le díẹ̀.
Ah, sà.
Ẹ ṣáájú gbogbo, ẹ já gbàdúrà. Orúkọ Jésù. Yàbàdà lẹ́ka mọ̀ndàrá nù Nàìjíríà. Ah! Kárọ̀jọ́ mọ̀ndàrá nùrà. Tìràkájà.
Má dira o.
Kí mò ń wò yìí? Ah, àǹtí, ẹ jókòó.
Sà.
Ẹ jókòó, ẹ má jẹ́ n fàájì náà. Ah, mo rí ọmọ èèyàn. Mo rí ọmọ èèyàn. Ó yẹ kí ó dàbí ṣúgà tó yẹ kí àwọn èèrà wọ́n máa bò báyìí.
Ẹ̀gá náà.
Wọ́n á rí i pé ṣe làwọn èèrà yẹn wọ́n sún sẹ́yìn fún ṣúgà. Kí ni àwọn nǹkan tó ń ṣe yín gangan?
Alàgbà, bó ṣe rí gan-an lẹ ṣe sọ yẹn. Bí mo ṣe dáa tó kí má lè rí ọkùnrin kankan sọ pé kí ni mò ń ta ń bẹ̀ yẹn. Kò sẹ́ni tó ń pè mí sà.
Kò sí wàhálà.
Mo tún torí ti bẹ́ẹ̀.
Kò sí wàhálà.
Aṣọ oníwọ̀ fọ́rọ́fọ́ ni mo tún wọ̀ kiri.
Kò sí wàhálà. Ẹ wo, gbàdúrà tí yóò bá wá gbà, ẹ wá pa mi.
Ikú pa ẹ́.
Torí Ó dá mi lójú dáadáa.
Alàgbà, kẹsẹ̀ jọ ó gbà ní.
Ẹ wo, ká máa fọ̀rọ̀ gùn. Kò sí wàhálà. Màá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún yín. Ẹ kọ orúkọ yín, ẹ send ẹ sórí fóònù mi. Ó ti bẹ̀rẹ̀ àwẹ̀ nìyẹn. Ẹ̀yin náà máa wà nínú àwẹ̀ pẹ̀lú wa. Màá máa fi àdúrà. Mo ti bẹ̀rẹ̀ àwẹ̀ funfun báyìí. Màá bẹ̀rẹ̀ nítorí ti yín. Ìgbédé ti lónìí. So èyí tó kù, ẹ filẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Àdúrà yín ti gbà. Ẹ lọ, ẹ ṣe rere. Jésù Olúwa wa.
Àmín.
Ẹ ṣé gan.
Sà.
Àṣẹ dẹ̀ tí wàá ń lọ náà nìyẹn.
Mo ti fẹ́ máa lọ sà. Ẹ ó yẹ kí n mo bá fún yín ní nǹkan kẹ̀tì ẹ̀ fi ra nǹkan. Ẹ bó jẹ́ èso torí ẹ fẹ́ gbàwẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ kò tiẹ̀ sí káàṣì. So tí má ti délé, màmá ṣe transfer.
Ẹ kò kò sí káṣá ẹ kò sí bọ́lá, ẹ jókòó.
Ẹ ṣé sà.
Yá àdúrà. Ẹ bá ń gbé kinní yẹn wá.
Ẹ ṣé sà, mo dúpẹ́ lọ́wọ́. Ìfàmì òróró yàn Ọlọ́run lórí ayé yín kò ní bẹ́ẹ̀.
Má dira o. Jẹ́ kó máa fi Bíbélì tàn ẹ́ jẹ, ikú pa ẹ́.
Ṣògo rẹ̀ ní kejì o.